OK Plus, the conscious creator.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́hún ọba nítorí ọlọ́jọ́ ìbí wa ni. Àdùkẹ́ ti kọ́ 60 ọdún láyé, alájà Amínà ẹ ó ṣe púpọ̀ ọdún.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́hún ọba nítorí ọlọ́jọ́ ìbí wa ni. Àdùkẹ́ ti kọ́ 60 ọdún láyé, alájà Amínà ẹ ó ṣe púpọ̀ ọdún.
Àkòfẹ́ ti dé, mo dé, mo fẹ́ máa rọ̀jò orin. Ẹ̀mẹ̀ntẹ́ ní pé kò kí n kọ̀ ṣá o. Torí bàtà kókó tó lè tí ò ṣe tu. Ẹránṣẹ́ pàkó fẹ́ yóò bá yín fọ́ sí wẹ̀wẹ̀ o. Èmi náà kọ́ owó lọ́hùn ọba ni. Mo ṣe ń fògo fún wáìdù lókè o. Níbo la tún fẹ́ dé, níbo la ń rè gan? A fẹ́ lọ kí màmá wa tó ń sọjọ́ ìbí ni. Alájà mi náà Àmì láti lè lọ́dún 60 ọdún, 60 years náà pé. Ẹ má sọ̀pọ̀ ọdún láyé tó ju 60 yẹn lọ. Ọlọ́jọ́ ìbí sámi kó fọwọ́ àmì bọ́jú.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́hún ọba nítorí ọlọ́jọ́ ìbí wa ni. Àdùkẹ́ ti kọ́ 60 ọdún láyé, alájà Amínà ẹ ó ṣe púpọ̀ ọdún.
Ọjọ́ ńlá lọ́jọ́ tí wọ́n bí yín màmá wa, ọjọ́ 13 nínú oṣù kẹjọ. Àwọn kan ni wọ́n jọ bí yín màmá wa, wọ́n padà ní kété tájọ bí ìsáyé o. Àwọn kan lẹ́jọ́ ṣe kékeré ìyá wa tí wọn ò sí láyé mọ́, ṣé wọ́n ṣe lọ́hùn ọba ni. Àwọn kan tún bẹ láyé bí aláìsí ni, láyà mú tù kíá wà láyà yànnàǹde. Ẹ̀yin ẹ máa dúpẹ́ ẹ fọlọ́run tó ṣe yìí. 60 ọdún, 60 like 40 Àdùkẹ́. Kejì rẹ̀ má ṣe kú, Ọlọ́run jẹ́ kí Kẹ́hìndé ọpẹ́. Alájà mi náà àmì ọlá màmá wa. Ọmọ ají májá sàn ẹ fọwọ́ mi bọ́jú, ọdún kan ló máa jẹ́ ìgbádùn tẹ́ bá lò láàyè.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́hún ọba nítorí ọlọ́jọ́ ìbí wa ni. Àdùkẹ́ ti kọ́ 60 ọdún láyé, alájà Amínà ẹ ó ṣe púpọ̀ ọdún.
Ẹ̀hẹ́, ó yá má pa lọ́jọ́ ìbí fún wa Àdùkẹ́, ẹ̀mí yín á ṣe púpọ̀ rẹpẹtẹ. 60, 60 ọdún tẹ̀sẹ̀ èkó ìtò. Ọmọ Kẹ́hìndé wà sọ́kọ́fà láàyè. Ìyàwó yín, àbúrò yín o Àyọ̀kẹ́. Àyà Onífàdé ọmọ bàbá rí sí ló wípé. Àkòfẹ́ bá mi kọ́lọ́jọ́ ìbí o Àdùkẹ́. Kódà tọ̀ mí wá pẹ̀lú káwọ́sára ọmọ wọn. Àwọn ọmọ Onífàdé kì í o èjì rẹ̀. Wọ́n ní big mummy máa pẹ́ láyé àmì. Ọlọ́jọ́ ìbí orí kìló kù máa gbọ́ mi. Ọmọ àkìtì korí nìyí o princess. Ọmọ oyè léjì kòkòrò àgbẹ̀. Ọmọ àgbìn lábàjẹ́ nìyí èjì rẹ̀. Ọmọ àjọgbẹ̀rú màmá jọgbà ẹ̀kọ́ o. Torẹ́rú nísìnyí ẹ̀kọ́ ò lè ṣìyàn. Ọmọ súnmọ́ wẹ̀ inú bẹ̀ ẹ̀yẹ òkò ni. Ọmọ ọ̀kọ̀ọ̀kan sálámà èèrà. Èèyàn tó e méjì ló ṣòjòrò àdùkẹ́. Ọmọ ọ̀nà fún ògbé púpẹ́ já ò èjì rẹ̀. Má gbèmí toró léwu púpọ̀ àwẹ̀. Ìkòyí ẹ̀ṣọ́ tún ní o Àdùkẹ́. Adìlẹ̀dógún lórúkọ tẹ̀ǹjẹ́. Ọmọ ogun lọ́sàn-án ó lé lóru Ìkòyí. Ogun àjàwẹ̀yìn ló múlẹ̀ yín ẹ̀wù mi o. Ogun ojoojúmọ́ ló múlẹ̀ yín oṣù mi lọ. Àpọ̀ fún yọ̀yọ̀ dágbọ́fà sílẹ̀ ẹ̀yìn ni. Agbólu ajé ọmọ òjì lóru kan bẹ́bẹ́. Ó tún yá nílé màmá tó bí ẹ princess. Ọmọ owó ọmọ ọ̀rọ̀ níyìn èjì rẹ̀. Ọmọ lálàlájà mi náà tún ṣe rán ni. Aláàyè ọmọ iṣẹ́ owó àdùkẹ́. Ìkónúgbìn ikú léwe o dandan. Wàdàgbà wàdàrúgbó dandan. Ó yá àdọ́mọ rẹ̀ tọ́ ni, àdọ́mọ rẹ̀ tọ́ ni, àdọ́mọ rẹ̀ tọ́ ni, àdọ́mọ rẹ̀ tọ́ ni. Ẹni yẹ̀yẹ́ tíjà àdọ́mọ rẹ̀ tọ́ ni.
Àdọ́mọ rẹ̀ tọ́ ni, àdọ́mọ rẹ̀ tọ́ ni, ẹni yẹ̀yẹ́ tíjà àdọ́mọ rẹ̀ tọ́ ni.
Iṣẹ́ táyé mọ̀ yìí mọ́ iṣẹ́ olùkọ́ ni. Ẹ ti wá rí táyà lẹ́nu iṣẹ́ ìjọba. Àìsàn oníṣe yín o lẹ́yìn ìgbà fẹ́ rí táyà o. Oníṣòwò ni yín o, ẹ ó máa bóde pàdé ni. Olóṣèlú ni yín o, politician la mọ̀ yín sí. Àwọn ọmọ tẹbí o, wọn ò ní ẹkú ẹ̀sà mi. Owó màmá Délékè, màmá Yusuf mi ni. Wọ́n máa kórè wálé o lọ́la ṣàtìràmọ́ ni o. Alájà mi náà mi ọlá o, Àdùkẹ́ ọmọ Kẹ́hìndé mi. Happy birthday to you, ọdún kan ló máa jẹ o, ìgbà ọdún tí ẹ bá lò.